Yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà, Victor Boniface, ló ti sọ di mímọ̀ wípé àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò ní dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí wọ́n bá ti lọ gba ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tó dára jù lórílẹ̀-èdè àgbáyé, ẹni bíi Pep Guardiola. Àjọ NFF tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń finá mọ́ lásìkò yìí látàrí bí wọn kò ṣe rí ògbóǹtarìgì ojúlówó akọ́nimọ̀ọ́gbá yàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lẹ́yìn tí Finidi George fi ipò náà sílẹ̀. Gbogbo eléyìí ni ó ti ń fa awuyewuye lórílẹ̀‐èdè Nàìjíríà. Victor Boniface tí ó wá dá sí ọ̀rọ̀ náà, ó sọ di mímọ̀ pé òun kò rí ìyàtọ̀ láàárín akọ́nimọ̀ọ́gbá ẹsẹ̀ kòkó àti akọ́nimọ̀ọ́gbá ti ilẹ̀ òkèèrè. Ó wá sọ wípé nítòótọ́ ká sọ wípé a gbé Pep Guardiola wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu àjọ NFF lórí ìgbésẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé ojúṣe àwọn ni láti ṣe dáadáa lórí pápá gẹ́gẹ́ bí àwọn ti ṣe yàn án láàyò lókè erùpẹ̀. Ó wá sọ di mímọ̀ pé òun kò kí ń wo ibi tí àwọn èèyàn ti ń bu ẹnu àtẹ́ lu òun. Bákan náà, òun gbájúmọ́ iṣẹ́ tí orí rán òun ni. Ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Andre ter Stegen, òun ló ti fi ọjọ́bọ̀ Thursday àná sọ di mímọ̀ pé lẹ́yìn tí òun fi òpin sí ìdúró ọdún 12 láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany lẹ́yìn tí Manuel Neuer, ẹni tó wà ní ipò kíní fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, fi ipò náà sílẹ̀ látàrí bó ṣe fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ní báyìí, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany láti ọdún 2012 tí kò sì láǹfààní láti bọ́ sí orí pápá gẹ́gẹ́ bí aṣọ́lé àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany látàrí pé Manuel Neuer ló sì ń ṣe dáadáa. Bákan náà ló wá sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọn yóò máa gbá ní ọjọ́ Àbámẹ́ta ọ̀la kojú ikọ̀ Hungary. Ó ní òun fi ojú sọ́nà láti rí i pé òun náà ṣe dáadáa tí òun náà sì fi àpẹẹrẹ lélẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣọ́lé àná Manuel Neuer ti ṣe ṣe kó tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Ó wá sọ di mímọ̀ wípé òun yóò gbìyànjú láti rí i pé àṣeyọrí dé bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń gbìyànjú láti ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó wà lọ́nà. Ọmọ orílẹ̀-èdè Brazil tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Vinicius Junior, ló ti sọ di mímọ̀ wípé ó yẹ kí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé gba àǹfààní láti gba àlejò ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2013 lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain látàrí àwọn ìwà kan tí àwọn ọmọ orílẹ̀-èdè náà wù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìwà bíi bíbú ẹni àti búbu ẹnu àtẹ́ lu ènìyàn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti wá sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ni ó ti ń ṣe bí ẹni fẹ́ máa mú ìdádúró àti mú àbùkù bá ìdíje Spanish La Liga, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìkànnì amóhùnmáwòrán CNN lọ́jọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé kó tó di ọdún 2030, ó yẹ kí orílẹ̀-èdè Spain ti tọwọ́ mọ́ wọn báṣọ nípa ti èébú ẹlẹ́yàmẹ̀yà èyí tí wọ́n máa fi ń bú àwọn agbábọ́ọ̀lù lórí pápá. Ó sọ di mímọ̀ sí iwájú pé òun fúnra lára ni òun ti fi orí kórúfẹ́ ìwà yìí nígbà tí òun wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Real Madrid níbi tí òun ti ń ṣojú fún wọn ní orílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga. Bí ẹ kò bá gbàgbé wípé orílẹ̀-èdè Spain ni wọn yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup pẹ̀lú orílẹ̀-èdè Morocco àti àwọn orílẹ̀-èdè mìíràn.
Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, ọmọ Chelsea tí ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn, ìyẹn Marc Cucurella, ló ti sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n ṣẹ̀rà wọlé gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù João Felix ni yóò ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Cucurella ló sọ di mímọ̀ wípé ọmọ orílẹ̀-èdè Portugal yìí ni ó ní àǹfààní púpọ̀ láti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe àti pé ó ní àwọn ohun àmúyẹ láti ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti níbi ìdíje English Premier League. Ó wá sọ di mímọ̀ wípé bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ti kọ́kọ́ wá lo àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láìpẹ́ yìí. Lọ́jà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù tó tẹnubọ epo ni wọ́n ti ra João Felix wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Cucurella ló ti wá sọ di mímọ̀ pé ní báyìí òun ti ń fi ojú sọ́nà láti rí ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Portugal João Felix láti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Jurgen Klopp ló ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag látàrí bó ṣe mú ọ̀rọ̀ Jadon Sancho ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tí ó tẹnubọ epo yìí nípa ti ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù pẹ̀lú àdéhùn àyálò. Eléyìí ló jẹ́ kí ẹni tí ń ṣe Jurgen Klopp wá máa bu ẹnu àtẹ́ lu Erik ten Hag pé báwo ló ṣe máa fi owó rọ̀gbùrọ̀gbù ra agbábọ́ọ̀lù yìí tí yóò sì máa ṣe bẹ́ẹ̀ máa rán lọ síta láì ṣe àmúlò rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe. Ó wá sọ di mímọ̀ wípé òun gbèrò láti padà ságbo àwọn akọ́nimọ̀ọ́gbá, ṣùgbọ́n lọ́wọ́ yìí kọ́. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Jadon Sancho ọmọ orílẹ̀-èdè England ní pé ìbá dára pé kí Erik ten Hag kó di agbábọ́ọ̀lù yìí mú lásìkò yìí láti lè ṣe àwọn nǹkan kan tí ó nítumọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn tí agbábọ́ọ̀lù náà bá padà dé láti bí àdéhùn àyálò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal Cristiano Ronaldo ló ti sọ di mímọ̀ wípé lọ́wọ́ yìí orílẹ̀-èdè rẹ̀ kò nílò àti gba ife ẹ̀yẹ àgbáyé World Cup. Ẹni ọdún 39 òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn tí ó ṣe àṣeyọrí kan láti gbá góòlù 900 wọlé nínú ìtàn ìgbésí ayé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ fún orílẹ̀-èdè rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ṣojú fún. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Croatia ní àná ló ti jáwé olúborí níbi tí Cristiano Ronaldo ti láǹfààní láti gbá góòlù kan wọlé níbẹ̀. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Ronaldo ti wá sọ di mímọ̀ pé òun ti gba ife ẹ̀yẹ gbòógì méjì bíi Euro fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal. Eléyìí náà ó ti tó láti dípò ife ẹ̀yẹ èyí tí òun kò rí gbà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Àtúmọ̀ lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, eré kàbìtì.